Kí ló dé tí agbọmọlà yín ṣe wá di agbọmọpa? Ẹ sì jọ ẹ dẹ̀yìn lẹ́yìn ìyá mi.
Wojú mi dáadáa, òní ni kò ní dọ̀la, lẹ́yìn ni màá fi yẹ wípé kí ni ìgbà kìí ṣàwọ̀.
Kò burú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Why are you making things complicated? Why are you complicated?
Nísòro, nísòro.
Ọmọ.
Má ẹ gbọ́dọ̀ mú. Ẹ gbọ́dọ̀ mú. Kí ló dé tó tútù okùn lọ́rùn eléyìí tí mo fẹ́ so mọ́lẹ̀?
Tí ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ yín wípé àwọ̀ wo lẹ nífẹ̀ẹ́, dúdú ni kẹ́ mú.
Ẹ má confuse me. I cannot choose black. I love white.
Ọmọ kọ́mọ ni ẹ́, ọmọ kọ́mọ ni ẹ́.
Màmí ló ṣọlọ́kọ̀ mi wá sílé ayé.
Ẹ jẹ́ ń jẹ́wé gbégbé fún yín kí ìyá mi lè rí ilé ayé gbé. Ẹ jẹ́ kí n já tẹ̀tẹ̀ fún yín kí ìyá mi lè rí ilẹ̀ tẹ̀.
Abáwo lèyàn ṣe máa gbé bọ́kẹ́tì omi sínú bedroom tó lè máa disappear?
Nǹkan tí máa ń rò ní pé bóyá àkúdàáyà.
Mo rẹ́ni kejì, mo kìlọ̀ fún un, má tọ odò dópin kó má bàa ríjà olúwẹ̀.
Drop it! Àìlèjà ni wọn bí mi nílẹ̀ yìí o. Torí ojúde bàbá ẹni kò ń gbéni níjà.